Àwọn gómìnà PDP tí wọ́n kọ̀yìn sátìkù yìí, ẹjọ́ ta ni? Igi kan kì í dágbó ṣe, bẹ́ẹ̀ náà lẹ́nìkan ṣoṣo kì í jẹ́ àwá dé, ọ̀pọ̀ èèyàn ní í jẹ́ jànmọ́ọ̀n. Bọ́rọ̀ bá tiẹ̀ wáá di ti òṣèlú, àtìlẹ́yìn ṣe pàtàkì púpọ̀-púpọ̀, pàápàá láàrin àwọn tí wọ́n bá jọ jẹ́ ọmọ ẹgbẹ́ kan náà. Ṣùgbọ́n ní ti ẹgbẹ́ òṣèlú PDP ilé wa, omi ẹgbẹ́ yìí ò tòrò, ojoojúmọ́ ló ń rú tí nǹkan ò rọgbọ. Àtíkù Abubakar tó fẹ́ẹ́ di ààrẹ Nàìjíríà nínú ẹgbẹ́ náà làwọn gómìnà kan kọ̀yìn sí nítorí àwọn ìdí kan tí ò jọra wọn. A ti mọ ti Gómìnà Nyesom Wike tẹ́lẹ̀ ní Rivers pé òun kò rán Àtìkù níṣẹ́. Wike ti ní bí Iyorchia Ayu tí í ṣe alága àpapọ̀ PDP kò bá fipò sílẹ̀, kí wọ́n fi ẹlòmí-ín tó wá láti gúúsù sí i. Ó ní kò sí nǹkan kan fàtìkù, kó má wulẹ̀ dára rẹ̀ láàmú. Gómìnà Ṣèyí Mákindè náà kò fara mọ́ Àtìkù bí wọ́n ṣe jọ jẹ́ ọmọ ẹgbẹ́ PDP tó. Gómìnà Okezie Ikpeazu tó ń darí Abia kò gba tàtìkù. Bẹ́ẹ̀ náà sì ni Ifeanyi Ugwuanyi tó ń ṣàkóso Enugu kò fara mọ́ ọn. Ohun tí Wike ń wí làwọn wọ̀nyí náà ń wí. Gómìnà Samuel Ortom tó jẹ́ alákòóso Benue náà kò fìgbà kankan fẹ́ràn Turaki Adamawa yìí. Ohun tó sì fa tiẹ̀ jù ní ti àwọn Fúlàní tí Ortom fẹ̀sùn kàn pé àwọn ni wọ́n ń pa àwọn èèyàn òun ní Benue. Ó láwọn èèyàn Àtìkù ló ń wọlé dúńbú àwọn èèyàn òun láì ṣe, nítorí òun kò gbà wọ́n láàyè kí wọ́n máa fẹ́ràn jẹko, kí wọ́n máa ba nǹkan oko àwọn èèyàn òun jẹ́ làwọn Fúlàní kò ṣe jẹ́ kí Benue lálàáfíà. Ortom sọ pé àwọn Fúlàní adaranjẹ̀ fẹ́ẹ́ gba Benue pátápátá ni. Gómìnà Ortom náà wàá lérí pé láyé yìí kọ́ lòun yóò ti ẹni táwọn èèyàn rẹ̀ ń pa àwọn èèyàn tòun lẹ́yìn fúnpọ̀ ààrẹ àbí fúnpọ̀ yòówù tó lè máa dù. Ó láwọn kò báà jọ jẹ́ ọmọ ẹgbẹ́ PDP jù bẹ́ẹ̀ lọ. Lọ́jọ́ Sannde ọ̀sẹ̀ yìí tí Ortom bá Wike àtàwọn gómìnà yòókù tí kò fẹ́ tàtìkù ṣèpàdé ní Makurdi, ìyẹn àwọn tí wọ́n ń pè ní G5. Lọ́jọ́ náà ni Ortom tún ṣàlàyé ọ̀rọ̀ náà sí. Gómìnà yìí sọ pé Àtìkù àtàwọn tó ń tì í lẹ́yìn kí wọ́n bára wọn dà sọ́hùn-ún jàre, kí wọ́n wábi kóṣì orí wọn lọ. Ó lóun ò lè ti ẹnikẹ́ni tó bá jẹ́ Fúlàní lẹ́yìn fúnpọ̀ kankan lórílẹ̀‐èdè yìí mọ́, nítorí béèyàn bá tì wọ́n lẹ́yìn pẹ́rẹ́, ìpànìyàn àti ìwà ìkà yòókù tó kún ọwọ́ àwọn ẹ̀yà alárìnkiri yìí yóò kàn máa pọ̀ sí i ni. Ortom lòun kò bẹ̀rù ikú lórí ọ̀rọ̀ yìí. Bóun bá kú lẹ́ni ọdún 62, 62 tóun wà báyìí, òun kò ṣánkú rárá. Ó lóun tiẹ̀ ti kọ wíìlì òun sílẹ̀, òun ti mú un léyàwó òun lọ́wọ́. Bíkú bá dé lórí ìjà tóun ń jà fáwọn Benue lápapọ̀, gómìnà yìí ni ó tẹ́ òun lọ́rùn, ọkàn òun yóò dá òun láre ju kóun wàá dákẹ́ tàbí kóun tún bẹ̀rẹ̀ sí í polongo ìbò fún Fúlàní lọ. Bẹ́ẹ̀ lòun àtàwọn gómìnà yòókù tí wọn kò jọ fẹ́ tàtìkù yìí ṣe rọ àwọn èèyàn Benue pé kí wọ́n lajú wọn sílẹ̀, kí wọ́n má lọ́ọ́ dìbò wọn fáwọn tó fẹ́ẹ́ jẹ wọ́n run tìrantìran. Èyí wà nílẹ̀ lọ́wọ́ ni wọ́n tún ní gómìnà ìpínlẹ̀ Bauchi, Bala Mohammed náà tún ń gbèrò àti kúrò nínú ikọ̀ tó ń polongo ìbò fún Àtìkù. Wọ́n níyẹn náà sọ pé Àtìkù ń bínú sóun nítorí òun kópa nínú ìbò abẹ́lé PDP fúnpò ààrẹ lóṣù karùn-ún ọdún yìí. Àti pé gbogbo àwọn gómìnà tó kù ni Àtìkù ń pọ́n lé, òun nìkan ni kò kà sí nǹkan kan tí kò yọjú sóun láti yanjú ọ̀rọ̀. Òun náà ṣáà ka gbogbo ẹ̀sùn kalẹ̀, ilẹ̀ kún. Ló bá di pé àwọn èèyàn tí Àtìkù kò bá fẹ̀yìntì kó mu dídùn ọsàn, wọ́n ti ń ká kíkan sílẹ̀ fún tí yóò mú. Wike lọ sẹ́kọ̀ọ́, ó fàtìlẹ́yìn rẹ̀ hàn fún Sanwó-Olú. Ó lẹ́ni tó bá ń ṣe dáadáa lòun ń tẹ̀lé, kò báà má jọmọ ẹgbẹ́ òun. Wike ní bọ́mọ ẹgbẹ́ òun kò bá ṣe rere, òun yóò padà lẹ́yìn rẹ̀, òun ò rán-an níṣẹ́ ní tòun. Igbákejì Ṣèyí Mákindè náà lọ sàkúrẹ́, ó jíṣẹ́ ọ̀gá rẹ̀ fáwọn Afẹ́nifẹ́re pé Tinubu tí wọ́n tò sí lẹ́yìn làwọn náà fara mọ́. Bẹ́ẹ̀ ló ṣe fojú hàn pé on your own lọ̀rọ̀ dà fàtìkù. Àwọn ẹni tó yẹ kó fojú jọ wọ́n ti ń bojú rẹ̀ jẹ́ nígboro ayé. Ṣùgbọ́n tá a bá fojú ṣùnnùkùn wo ọ̀rọ̀ yìí sọ́tùn-ún tòsì, ẹjọ́ ta ni báwọn èèyàn tó yẹ kó ti Àtìkù lẹ́yìn nínú PDP ṣe ń kọ́ ọ́ tì yìí? Wọ́n láwọn kò ní í polongo ìbò fún un, bẹ́ẹ̀ náà ló sì ń rí. Ṣé ti Ayù tí wọ́n fẹ̀sùn kàn pé fúnra rẹ̀ ló ní òun yóò fipò alága sílẹ̀ bó bá tún jẹ́ ará òkè-ọ̀yà nípò ààrẹ fẹ́ẹ́ já mọ́ lọ́wọ́ nínú ìbò abẹ́lé PDP ni kò tóó sọ̀rọ̀ sí? Àbí ti owó ẹ̀yìn gbogbo tí wọ́n ní ọkùnrin náà gbà lọ́wọ́ àwọn olùdíje tó pín in sí ọ̀dọ̀ àwọn aṣojú tí awo sì padà ya? Àbí tí bí wọ́n ṣe sọ pé ọwọ́ rẹ̀ kò tiẹ̀ mọ́ rárá ni kò tó ohun téèyàn yóò torí ẹ̀ ronú tí yóò ní òun kò ní í bá Àtìkù ṣe? Bákan náà sì ni ẹ̀sùn ìpànìyàn tí Ortom fi ń kan àwọn Fúlàní yìí, èèyàn 18 míì ni wọ́n tún wọlé pa ní Benue láìpẹ́ yìí. Ìpaàkà ni wọ́n pa wọ́n pàápàá.
Wọ́n yọ ojú ọmọkùnrin kan lọ nínú wọn, wọ́n gé àwọn míì lọ́wọ́ lọ. Ìwà ìkà náà kò sì dínkù, níṣe ló ń pọ̀ sí i. Ta ni wọn yóò máa ṣerú èyí fáwọn èèyàn rẹ̀ tí yóò ṣàtìlẹ́yìn fáwọn tó ń pa á lẹ́kún? Ibi tí ìṣòro ti wà fàtìkù rèé tí kò sì jọ pé ọ̀nà àbáyọ kankan wà fún un. Nínú gbogbo àwọn tó ń díje dupò ààrẹ lásìkò yìí, ẹni táwọn èèyàn ń kọminú àti yege rẹ̀ jù ní Àtíkù Abubakar, nítorí ojúmọ́ kan ẹ̀sùn kan ni fún un. Àwọn ohun tó lè fa ìṣubú Àtíkù ló ń wáyé. Ẹgbẹ́ tó fẹ́ ṣojú fún tí nǹkan ò rọgbọ níbẹ̀ yìí sì mú ẹsẹ̀ àṣeyọrí rẹ̀ mì nílẹ̀ gidigidi. Èyí tó ń báyé lọ́wọ́ la ṣì rí báyìí, èyí tó tún ń bọ̀ kí 2023 tó dé kò tí ì yéèyàn. Bátìkù yóò ṣe wáá rí kinní ọ̀hún mú lọ́tẹ̀ yìí tí ipò ààrẹ tó ti ń gbìyànjú ẹ̀ láti 1993 yóò ṣe bọ́ sí i lọ́wọ́ ló jẹ́ lógún ju ohunkóhun lọ. Nítorí ẹ̀ ló ṣe jẹ́ gbogbo ọ̀nà ló ń sán kí ọsàn lè so dídùn ẹni ẹlẹ́ni. Ṣùgbọ́n tó bá ṣe bíi tàwọn tí wọ́n dúró de Àtíkù tán yìí, àwọn G5 àti ogun Ayu pẹ̀lú àwọn míì tó tún ṣeé ṣe kó yọjú wá, àfàìmọ̀ kó má tún jẹ́ ẹ̀yìn igbá ni Àtíkù tún yín gbàdo sí lọ́tẹ̀ yìí. Àfàìmọ̀ kó má tún lulẹ̀ bí ìṣe rẹ̀ nígbà tó bá ń dupò ààrẹ. Ṣùgbọ́n àwọn alátìlẹyìn rẹ̀ ti ní igba òróró ò tó kan àparò. Wọ́n ní báwọn G5 àtàwọn yòókù bá ń sáré jù bẹ́ẹ̀ lọ, iwájú ni wọn yóò máa bá ilẹ̀ẹ́lẹ̀, iwájú ni wọn yóò máa bá Elédùmarè ọba. Àwọn èèyàn Waziri Àtíkù Abubakar ti fìgbàgbọ́ sọ̀rọ̀. Wọ́n ní ìgbẹ̀yìn laláyò ta, pé lẹ́ẹ̀kan yìí Àtíkù ló kàn. Bó ti wù kí wọ́n máa fín in níràn tó, ibi orí ń lọ ẹsẹ̀ á débẹ̀. Wọ́n lórí Àtíkù yóò sìn dépò agbára Nàìjíríà, yóò móyè náà jẹ́ sòsé ni. Bóyá bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ ṣá. Ìpàdé di 2023, kólúwa ṣọ́ wa jùgbà náà lọ.